Aláròye máa wí o.
Ọ̀sùn 2026, Adébáyò di olùdíje fúnpọ̀ gómìnà lábẹ́ ẹgbẹ́ PDP. Láì fi ti bí gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke, ṣe kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party sílẹ̀, ẹgbẹ́ náà ṣètò ìdìbò abẹ́lé wọn nílùú Òṣogbo lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 2 oṣù kejìlá ọdún 2025, tí wọ́n sì fa Ọ̀nàrẹ́bù Adébáyò Adémọlá kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣojú wọn nínú ìdìbò gómìnà. Ètò ìdìbò náà, lábẹ́ ìdarí ìgbìmọ̀ tí àwọn aláṣẹ ẹgbẹ́ náà rán wá láti Àbújá, bẹ̀rẹ̀ pẹ̀lú àyẹ̀wò orúkọ àwọn olùdìbò tí wọ́n wà káàkiri ìjọba ìbílẹ̀ tó wà lọ́sùn. Àwọn aṣojú àjọ elétò ìdìbò àtàwọn agbófinró wà níbi ètò ọ̀hún tó wáyé ní Adolak Event Centre nílùú Òṣogbo. Alága ìgbìmọ̀ ọ̀hún, Humphrey Abah, kéde pé láàrin àwọn aṣojú 1,010, àwọn 360 ni wọ́n ṣàyẹ̀wò orúkọ wọn. Akọ̀wé ìgbìmọ̀ ọ̀hún, Dókítà Sunday Solarin, ṣàlàyé pé olùdíje méjì, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke àti Ọ̀nàrẹ́bù Adébáyò Adédàmọ́lá, ló wà lórí ìwé ìdìbò. Ó ní lóru mọ́júmọ́ ní Adeleke sọ pé òun kò ṣe mọ́, síbẹ̀ ètò ìdìbò abẹ́lé náà gbọ́dọ̀ tẹ̀síwájú. Nítorí náà, orúkọ àwọn olùdíje méjèèjì ló wà lórí káàdì ìdìbò. Lẹ́yìn ìdìbò ọ̀hún, Humphrey kéde pé Adébáyò ní ìbò 361, òun náà sì ni olùdíje tí yóò ṣojú ẹgbẹ́ náà lọ́jọ́ 8 oṣù kẹjọ ọdún 2026. Ṣáájú ni alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀sùn, Ọ̀nàrẹ́bù Sunday Bisi, ti kéde pé ìdìbò abẹ́lé ẹgbẹ́ náà kò ní wáyé látàrí bí kò ṣe sí ìṣọ̀kan láàrin ẹgbẹ́ ọ̀hún. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.